Ya ge chimna me. Me ho ani kisini wom ya ge chimna me ho. Ko ama jim ha ge ni fa kuye. Suma. Wom ya ge chimna ho. Jetosi era o se pia ha jugumahe. Era o se pia ha jugumano ho. Ken wa ise tanu. Ua posi siro ro meha na mem. Au mo dame mori tahe dame pobi meha. Dame pobi meha, au mo dame mori tahe siro meha ho. Ken wom wama nama wo ya sehe yo boi masi. Nama, nama ya hue woi. A kase negim tape e ase. Se ase siro meha ke ase ua posi. Ase posi siro meha ho. Nama ya hue woi. Nama mem pe pa hudono sihi da ma fa sihi. Se ase siro wa mihe bota. Emu gabe ahe. Emu gabe ahe siro meha ho. Koto bota siro meha bota masi he. Jetosi wa ba ya bage kumisem. Bota masi he. Masa wa efonu wa se pia kum ogumin. Tuna se kanyi haba mahe. Tuna kanyi haba manu ho. Mosiro omo yeketa domahe. Kanyi ba me. Kanyi ba me omo yeketa domahe siro meha ho. Meha ho onu biya oman. Bira wa fi wa mafoi domahe. Mafoi domahe siro meha ho. Wom tu Jetosi wom tu pinase boge kum ehi meninu ho. Mihe Jetosi me abi viro au viro. Abi viro au siro me Jetosi boya abi wa. Ko o ma fa moni pehe. Moni pehe siro de omo gine wara ta wadi ma fa. He, ni Jetosi o ma fa da mi omo gine na wadi ma fi asi. Me mi omo gine na wadi ma fi siro de. De.
Badini.
Tau Jetosi wa to mafoi do ma fi sima. Jetosi wa to mafoi do ma fi sima. Wom tu pinase boge ku ase, ase. Se ase siro me bara ai ai siro hi bari moni se abi viro moni fehe. Penu ho Jetosi wom tu pinase boge moni fe ase he. Fe ase nu ho se ase siro me ha tau. A dimdai. Ihi kase abi wa. Kayo onu viro omin mafoi doman. Me dimdai he mina se ase he. Se ase siro nuna moni fehe. Moni fehe siro me Jetosi o ma fa moni fe mahe. Moni fe mahe siro me Petros bakita fehe. Petros bakita fe mahe de. O ma fa kai ma. Masa wa efonu wa se pia kutu di. Di siro ki me akio Jesi. Jesi mende ya ja wa pe ani ho. Ja wa pe ani ho. Mihe ja da da pohu we pe ta de fe do ya. Mihe Jetosi ani ga da. E ku to ja da mo boro da mo pohu we to ki bi. Ka dim da he. Jetosi ni ga ba ase si. Se ase he siro de. Jetosi ni me. Jetosi ni me ase. Ni no muna di awa, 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 awa.
Pahu le ba da hade.
Ni pahu le ba da ja da de, ja da de mo pra nu ba di ba da de ase. Awa, awa. Se ase he siro ro me ha ho. Wom tu pinase boge mi se me. Onu do me o era na kuma me na ha hasi. Ken eforo da hehe. Eforo da hehe siro me ha ho. Eforo boge kio ekibo via o. Jetosi tu pinase boge bo. Via o siro me eforo da hehe siro me. Ken Jetosi wom tu pinase boge kum di son. Eforo da ho Jetosi bo itosi. Itosi siro de ya. Ku kase ba wa sin je eforo da da ko ito ha e Galileo boge wo ye se. Galileo boge de kase eforo da da Jetosi me nke u ha si ma se ase. Kano nyungoi.
Pame nyunggo.
Mihe nyunggo.